Mo ṣe sọ òun ní abala ọ̀rọ̀ ṣùnùkùn. Ohun tí mo fẹ́ ká jọ gbéyẹ̀wò ní abala yìí òun ni wípé ìbéèrè mi yìí pé ǹjẹ́ ó dáa kí òbí máa gba ọmọ láàyè láti máa yanbọ irú oúnjẹ tí wọ́n fẹ́ tàbí èyí tí wọn kò fẹ́? Ìyẹn ni ohun tí mo fẹ́ jẹ́ ká yọ pẹ̀kẹ́lù láàrin ìṣẹ́jú péréte ká tó lọ fún ìpolówó ọjà. Ẹ jẹ́ nà ń bẹ̀ díẹ̀. Wọ́n ní làáhàn mi ni bàtà ń ké lótùúfẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí à ń bí ní àsìkò yìí ló jẹ́ pé wọ́n máa ń yanbọ oúnjẹ. Ẹ̀rọ mọ̀ míì, ìyá àwọ̀ ẹran, ẹja, dòdò, àwa gbogbo ẹ̀ sórí oúnjẹ. Síbẹ̀síbẹ̀ ọmọ yẹn lè ní, "Mummy, I don't want, mummy, mi ò fẹ́ rú oúnjẹ yìí." Ó lè dárúkọ oúnjẹ míì tó fẹ́. Tó bá tiẹ̀ máa jàjà jẹ oúnjẹ yẹn, ó lè wá jẹ́ pé á kàn fọwọ́ bá díẹ̀ ni. Ìyá yẹn máa sọ pé, "À wọ́n mọ ìpẹ́lú gbogbo wàhálà tí mo ti ṣe láti ìdájí, mo ti jí láti aago 4 ìdájí, mo bẹ̀rẹ̀ sí ní dáná, lẹ́yìn òrẹ́yìn ọmọ yóò jó oúnjẹ yìí ṣá." Àti rírú ẹ̀rí dáadáa láìmọye gbà. Èèyàn kan sọ láìpẹ́ yìí níbi tí mo wà, ó ní à wípé nǹkan tó yẹ kéèyàn ṣe gẹ́gẹ́ bí òbí ni pé kó mọrú oúnjẹ tí ọmọ yẹn fẹ́ràn tó fẹ́ jẹ, kìkan ṣe pé ẹ̀ẹ̀kan déédéé dáná kan fún ṣá. Ha, mo wá ní ibo láyé ń lọ yìí? Ayé ìgbà tiwa tó jẹ́ pé tó bá yẹ̀jà máa rí i pé wọ́n fi ẹja sórí oúnjẹ, wàá máa jó yàgídí yòdò ni wípé ẹja rèé lórí oúnjẹ mi.
Inú ọmọ náà dùn.
Inú ẹ̀ á máa dùn ni. Ló wá di pé ayé òde òní, ìyá jàjà ṣe oúnjẹ fún ẹ, ra ẹran, ìfẹ́ ẹran sí, fẹja sí, fi dòdò sí, fi ẹyin sí.
Wàá tún lò jẹ.
Wàá lò jẹ, wàá ní nǹkan míì ló ń ẹ jẹ. Ohun mo ní kẹ́yìn ara ilé kẹ́ bá a dá sí o wípé kí lójú tẹ̀ fi wò ó, ṣé ó dáa ká máa gbà wọ́n láyè kán máa yan ọbọ, àbí kò sí nǹkan tó burú nù pé kán sọ pé irú oúnjẹ báyìí ló ń àwọn jẹ? Kí lẹ̀yin rí sí i?
Àkẹ́bàjẹ́ ọmọ ló máa ń hùwà bẹ́ẹ̀ o.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe rò ó nìyí, àkẹ́bàjẹ́ ọmọ.
Wọ́n ní ohun tó kọjú sẹ́yìn kan ló kọ sẹ́lòmíì.
Ọmọ tán ti fi bàjẹ́ láti ilẹ̀, bóyá wọ́n dáná kan wá ní àwọn ò jẹ́ o, nìyá bá tún ní ó dá, kí ló fẹ́ jẹ náà, bá tún fi ṣe pé gradually gradually ó ń dàgbà sí nìyẹn. Tó bá ti wá doge tán, tápá ìyá ò bá ka, ó dọ̀wọ̀n sí lọ́wọ́, gbọ́dọ̀ ṣe náà ni.
Ẹ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tọ́mọ ẹ bá takú jálẹ̀ wípé òun ò ní jẹ oúnjẹ yẹn, ṣá máa wò ó kébi pa ni?
Wọ́n máa padà ṣe é fún náà ni tó bá fẹ́, because ohun tó ń fi bàjẹ́ láti ilẹ̀ ni.
Ẹ tó bá jẹ́ pé láti bẹ̀rẹ̀ yẹn gangan gangan gangan, ọmọ tó kéré bí ọmọ ọdún 3 ń sìn kò tí ì mọ̀ kankan.
Tóbi bá lọ́pẹ́ pẹ́ látọdún 3 yẹn náà ti kọ̀ fún un, kò lè dàgbà tán kó wá ní ẹ àfi
Èmi ti rírú ẹ̀rí ni mo ṣe ń sọ bẹ́ẹ̀ o. Ọmọ ọdún 3 tó jẹ́ pé ó sọ pé, "Mummy, I'm not eating," kò dẹ̀ ní jẹ oúnjẹ yẹn nìyẹn.
Ó ti yó nìyẹn.
Ẹ wá jẹ́ kébi pákú.
Ní kí ni tó bá ti rí pé Tó bá ti rí pé wọn ò dáhùn, ó máa padà jẹ́ ni.
Ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí i. Ẹ bá wa dá sí i torí ohun tó kọjú séèyàn kan ẹ̀yìn ló kọ sí ẹlòmíì ẹlòmíì bí ìlú gangan. Ẹ pè wá lórí ẹ̀rọ 070 87 42 08 38.
070 87 42 08 38.
Lẹ́ẹ̀kan sí, 070 87 42 08 38.
070 87 42 08 38.
Òun lójú òpó tí a fi láǹfààní láti pè wá láti pẹ̀kẹ́ lu ilé ìta mú wá yìí.